Ṣe pọ́ wá náà ni pé ọ̀fẹ́ gbà wípé yìí máa ń bẹ Markaz lóòrùn tòní gbogbo ilẹ̀ Yorùbá. Àkúlù hadha bimili ilfam falyunasi'uni man sha'a bima sha'a wà bima alima. Ntọ́ ọba mà tó lè fi tako tako gbogbo ìmọ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà yìí pátá, gbogbo ìmọ̀ tí ń bẹ ńbẹ, gbogbo ìmọ̀ tí ń bẹ ńbẹ ń bẹ lábẹ́ ìmọ̀ Markaz wọn ni. Torí bàbá tó ní Markaz wọn gbà tí ń bẹ láyé, ó borí gbogbo nǹkan ni. Ìmọ̀ rẹ̀ ló sì fi borí gbogbo nǹkan, kìí sóògùn. Ṣé wàá àdámọ̀ ọ̀yọ́ ọ̀yọ́ àdáwọn òfin gbàgbóró? Ṣé àdámọ̀ òfin ọ̀bẹ gbàgbóró? Ṣé ká àdámọ̀ òfin ògùn gbàgbóró? Ṣé ká àdámọ̀ òfin nákàlí kọ́lá àwọn òfin nákàlí gbàgbóró? Ìmọ̀ ni ṣé ká àdámọ̀ fi gbàlú. Ó yìí ti gbàlú nù ní ọwọ́ ẹ̀ náà ń gbogbo ẹ̀ ń bẹ lónìí náà, ọwọ́ ẹ̀ ni ó sì máa wà dọ̀la. Ẹni tóun náà ó tún gòkè lẹ́ni ọba fẹ́. Ẹni tí ọba ti fẹ́ ò ní gòkè. Jẹ́ wá dá ọ padà tó ọba ń kéré markasi, má kéré ẹ̀ má láyé. Àfa òní màkọ́mà tó ṣe màkọ́mà, màkọ́mà tó lè hariri. Àfa òní màkọ́mà ó ní gbogbo ọjọ́ jimá láyé, lọ́lẹ̀ wo alimakọ́mà tó asámìnà wàlẹ̀ ìṣirún asámúra kàndíyà, lọ́lẹ̀ yẹ wò dáadáa. Ọgbọ́tà fún màkọ́mà ní gbogbo ọjọ́ jimá láyé, markasi lòun ti máa gbọ́ kútúbà. Ọ máa wò pé a ọ̀rọ̀ oúnjẹ kí máa ń sọ yìí sáfún màkọ́mà ti tẹ́ ń bẹ láyé ṣé àdámà láti óhó tó ti kú. Èmi náà máa bọ́yọ́ padà wáyé ni, àmọ́ ọba ń bẹ̀ tó ọba wa bá ń bẹ̀ wá challenge mi, ọkọ̀ rẹ̀ mi mú. Ó ní takhayyartul markas listima ilẹ̀ khutba, takhayyartul markas àbọ̀ màkọ́mà listima ilẹ̀ khutba. Ó ní mo sa markas lẹ́sà láti máa gbọ́ kútùbà ń bẹ̀. Ó ní wàlámù yasali nas yadkhuluna fi dinillahi afwaja. Ó láwọn èèyàn wá yẹ wọn ògbò látọjọ́ yìí. Ó ní wọ́n sà ń wọnú markasi ní níjọ níjọ. Ó ní markasi ẹsẹ̀ ọ̀dá ń bẹ̀rí wàyàrídúnà fúrádán wá àsìwájà. Wọ́n ń wọbẹ̀ lọ́kọ̀ọ̀kan, wọ́n sì ń wọbẹ̀ lákọ lábo, ọkùnrin ń lọbẹ̀, obìnrin ń lọbẹ̀, ọmọdé ń lọ, àgbà ń lọ, gbogbo àwọn tí ń wá mímà ń wọbẹ̀. Àfọ̀mọ́ ló wí bẹ́ẹ̀. Markasi Agége òun náà ní sọ. Bọ́n bá sì ní ẹsẹ̀ markasi Agége mú markasi míì tọ́ ma wáyàtọ̀ fẹ́lẹ́ yìí tí ń bẹ lágége mu. Ó mú mi wá kárí. Wàdàbnà ammi rasulillah àtàwùlà basa tààtàl. Oníbà ti wí hun bó ti rí nu lọ́lẹ̀ wò ó. Ọba dé màkọ́mà ọba bẹ́ẹ̀ táàbọ̀ màkọ́mà dákọ̀ márkàsì. Oní márkàsì lòun ti kírun. Ẹ̀ Harusu bùnú Hammam ló sọ bẹ́ẹ̀. Òun ló sọ bẹ́ẹ̀. Ó ní márkàsì lòun ti gbọ́ kútúbà ní gbogbo ọjọ́ jímà. Ó ní bẹ́ẹ̀ lòun sàlẹ́sà. Bẹ́ẹ̀ bá sì wo dáadáa nu gbogbo àwọn àfáà tí wọ́n ló gbà pẹ̀lú ṣé Àdámà, tí Àdámà nìkan làáfáà tí ń fi kútúbà, tí ń fi lárúbáwá ṣe kútúbà tẹ́nìkan máa wá tu àwọn ni wọ́n dálẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà Yorùbá ni wọ́n fi ṣe kútúbà kí ṣe Àdámà ò tó dé. Nígbà àwọn dé, ṣé Àdámù ló yí kútúbà padà wípé ẹ á ṣe máa sọ Yorùbá lọ, ẹ jẹ́ á máa sọ lárúbáwá káwọn ọmọ akéwó lè máa gbọ́ lárúbáwá láti ibi kútúbà náà, kẹ́nìkan máa wá tu. Torí má ṣe àbí Máàlìkì òun níbẹ̀ yẹn ọba ṣe kútúbà, ó ní ẹ ṣe kútúbà pẹ̀lú èdè lárúbáwá. Àwọn èèyàn gbọ́ o, wọn ò gbọ́ o, ẹ sáà máa sọ lárúbáwá nìkan. Abu Hanifa òun ní rárá, ẹ sọ pẹ̀lú èdè yín tẹ́ ẹ bá ní, ẹ máa ké ayà, ẹ máa wá fi èdè ìlú yín sọ. Mọ́sá àbí tiẹ̀ nù ni. Tí Adamu wá dé, sí Adamu ní méjèèjì náà mo fẹ́ jàn máa pọ̀. Mọ́sá àbí Mọ̀lánà Sheikh Adam, àwọn ni awwalu man khataba bil lughati al-arabiyya. Wọ́n kọ́ wọ́n máa ṣe, wọ́n máa pé èmi wọ́n máa ṣe kútúbà pẹ̀lú lárúbáwá, ẹnìkan wọ́n máa wá bá ń tu sí Yorùbá. Ìmú ti Máàlìkì, ìsì mú ti Abu Hanifa, ìyẹn wàá jàn méjèèjì pọ̀. Mọ̀lánà ní lérí èyí ń èmi ni mo pilẹ̀ rẹ̀. Gbogbo ẹni tí ń bá ń ṣe kútúbà láyé tí ń sọ lárúbáwá tó lóun gbọ́ lárúbáwá, alhamdulillah, inna alhamdulillah nahmaduhu, ẹni adúgbò bọ́lọ́hún ẹnìkan tu ọwá lè sọ ọmọ akéwù sí Àdámà, ebi má sí àbí rẹ̀ lọ́wọ́ àwọn gbogbo bí ọba ti kéwú tọ́ba yẹ kọ́ ọba ní sí má sí àbí sí Àdámà, máa ṣe kútúbà Yorùbá rẹ̀ bí wọ́n ti ṣe ń jọ̀hún. Bí sí Àdámà báyìí ṣe kútúbà erí ni wọ́n máa ka kútúbà tí wọn ò ní kọ́ lẹ̀. So irú ẹni bá ní hújà ni iná lọ jẹ́.
Sọ̀hábà tí bàbá alágbèké ní tí wọ́n pọ́n wọn lé rẹ̀ ní Abubakar.
Òun ni.
Lára àfáà abúgbé láti lọ.
Ibẹ̀ láti lọ, àbáwá abúgbé Abubakar wọn náà ni. Ọlọ́mọsá wọlá nẹ́bí Muhammad Ó jẹ́ kí àbá abúgbé ó lo ilẹ̀ yìí pẹ́.
Allahu alaihi wasallam.